جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى
يا كاشف الضر والبلوى مالكني.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
وما سواك بهذا الهم يا فردي.
وما سواك بهذا الهم يا فردي.
Ọlọ́run dákun máa tán náà àdánwò.
Báwo àdánwò?
Tí a dákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Máa sọ látòkè délẹ̀ ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára. Ọlọ́run dákun máa tán ládọ̀wọ́. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ejòkejò
tó bá gbọ́ fọ́lọ́ mi.
Ó di dandan.
Ó ti gbọ́jọ́ kú.
Ẹni tó kúrò wá látòkè délẹ̀.
Ìwé ẹ̀kọ́ kó sọ nílé wọn. Ọlọ́run dákun máa tán ládọ̀wọ́. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Fún ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ilé ayé
Làbá sọ́kọ́ níbẹ̀.
Ó di dandan.
Ayé la ó fi sí.
Ilé ayé
Làbá lè níbẹ̀.
Ó di dandan.
A ó fi sáyé lọ.
Ẹni tó kúrò wá tí ò bá padà.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tán ládọ̀rẹ́. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Fún ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسول الله الأمين.
صلى الله عليه وسلم.
وعلى آله وصحابه أجمعين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àtọrọ àlékún kí àgbẹ̀ fún Muhammad.
صلى الله عليه وسلم.
Ọba àlejò ọlá tó sọ Àlùkùránì kalẹ̀ ládùúgbò fún.
الحمد لله.
Bá a bá wà Àlùkùránì dáadáa, á mọ̀ pé kò sí ní tó so àwa Mùsùlùmí pọ̀ tó tó Àlùkùránì lọ.
الله.
Àlùkùránì so wá pọ̀ púpọ̀. Kò sí bí Mùsùlùmí ṣe lè sọ pé òun ò ní bẹ́ẹ̀ nìkan ṣe tó ọ̀rọ̀ bá dé Àlùkùránì àti ká bára wa ṣe.
الله.
Ìtọ́nà fi so wá pọ̀ nínú Islam ó pọ̀ gan-an ju tó yà wá lọ́tọ̀ọ̀tọ̀ lọ.
الله.
Ṣẹ́rí àjì tí wọ́n ń ṣe lọ lọ́wọ́ yìí. Ẹrú Ọlọ́run kan tó jẹ́ èèyàn mi dáadáa. Kó tó lọ hajj, ó wá pè mí kóhun àti ẹ̀kan ní gbólóhùn aṣọ tí wọ́n bá ń parí ẹ̀. Lẹ́kọ̀ọ́, mo wá lu Èkó. Ọlọ́run ò kádàrá kárí ìjà wọn yẹn.
الله.
Ẹnì kéní lọ hajj, ẹnì kejì náà lọ, àwọn méjèèjì ọmọ báwọn lọ.
الله.
Àwọn méjèèjì ọmọ, ẹnì kìíní ń lọ, ẹnì kejì ń lọ, ṣùgbọ́n mi mọ̀ báwọn méjèèjì ń lọ. Nígbà wa parí ìjà táàrí parí, Àwọn méjèèjì ń sùúrù, àwọn méjèèjì wá lọ. Ẹnìkan náà méjèèjì wá pè mí láàárọ̀. Ó ní òun lọ tàwáàfù. Ìgbà tó ń wá tàwáàfù tán lóru, òun bọ́ sí màkọ́mọ́ Ibrahim pé kó yan náfìlà. Bóun ṣe gbé náfìlà nàró tóun fẹ́ sálámà. Ìgbà tóun sálámà sí apá ọ̀tún, tóun ó dá padà sápá òsì. Ẹni tí mo bá wọn parí ìjà létí ọ̀parí lòun sálámà sí.
Allah.
Ó lẹ́ni ẹ lòun sálámà sí. Ó ní báwọn ṣe wá wojú ara àwọn tó ní àwọn ṣe bẹ́ẹ̀ ni àwọn méjèèjì wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn.
Allah.
Ó lọ́rọ̀ tó kọ́kọ́ jáde lẹ́nu ẹnìkejì ni pé àṣàwọn méjèèjì ò gbádùn.
Allah.
Ó ní àṣìṣe ò gbádùn, òun náà ò sì gbádùn. Torí tó bá ṣe káwọn gbádùn ni àwọn ọ̀bá má bára àwọn jà, táwọn bá ṣe báwọn bàbá wọn jọ pàdé pọ̀ báyìí.
Allah.
Ọlọ́run yóò ti wá jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó ní bẹ́ẹ̀ làwọn ti dì mọ́ra wọn. Tẹ́lẹ̀ kankan ò sì bá wọn parí ẹ̀ mọ́. Àbíkà tó bá àlejò ọlá bá wọn parí ẹ̀ káàbà.
Allah.
Láàárọ̀ ìlú wọn.
Allah.
Torí bẹ́ẹ̀, in tó sọ àwa Mùsùlùmí pọ̀ ó pọ̀ gan-an. Tó sọ wá pọ̀ ti pọ̀ ju ká máa bára wa jà lọ. Ẹ wọ bàbá wa Mufti ní ìsìn, the Grand Mufti of Oyo State. Ẹ wo tí wọ́n ti sílẹ̀ náà yìí. Wọ́n fi ọmọ wọn pé kọ́ wá náwó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí pé owó àwọn tí wọ́n fẹ́ kọ́ bá wọn náwó. Wọ́n wá ní à ẹ pé ìmáàmù kí ìmáàmù náà máa bọ̀ wá bá náwó.
Allah.
Kí ló sọ wá pọ̀ o?
Al-Qur'an.
Kí ló sọ wá pọ̀ o? Al-Qur'an. Torí báyìí wọ́n tó bá ń lé káàkiri ní ìsìn pé mufti ń bá ìmáàmù jà, ìmáàmù náà ń bá mufti jà, torí pé wọ́n lọ ń bára rẹ̀ jà.
Allah.
Nígbà tẹ́mi lórí ìjókòó yìí ní ìsìn, èmi ọmọ pé mufti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, mi mọ̀ pé ìmáàmù sáwùtù wà ń bẹ̀. Mo wá lọ jókòó. Mo wà lórí ìjókòó ń bẹ̀, tí ẹ sì mọ̀, àwọn tí wọ́n bá máa wọ ìgò dúdú bíi tiwa báyìí, ìwọ̀nba díẹ̀ ní tí ó rí wọn.
Hayyakum Allah.
Mo wá jókòó ń bẹ̀, wọ́n wá ta mí lólobó pé à, mufti lọ́mọ jókòó lọ́kàn. Mo ní mufti èwo? Wọ́n ní Grand Mufti of Oyo State. Mo ní jókòó mẹ́rin kọ̀ọ̀kan náà, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo wá dìde nílẹ̀, mo lọ sálámà sí wọn. Mo sálámà sí wọn, mo sálámà sí wọn, mo sáwọ̀. Mo sálámà sí Professor Tijani, èèyàn mi dáadáa.
Allah.
Bàbá wa bọ̀ lùkọ́ yìí. Sáwọn náà ni, mo sálámà sáwọn náà. Nígbà wá kíra tán, àwọn náà wá dìde láti dá àpọ́nlé padà. Wọ́n dìde láàyè wọn láti wá kí mi.
Allah.
Kí ló sọ wá pọ̀?
Al-Qur'an.
Torí bẹ́ẹ̀, bá a ṣe máa bára wa pàdé káàkiri inú àwa Mùsùlùmí èé bára wa jà.
Allah.
Ìwọ tó bá ń dá sí wa ni kó o sinmi, má dá sáàrin wa, má fi wá lẹ̀. Torí bẹ́ẹ̀, mo kí Ìmáàmù Sáò, mo kí Mufti, mo kí bàbá wa bọ̀lùkù. Ọba àlejò alákàṣọba ló ti bàbá ìmáàmù ní Láwùtẹ̀, mo kí ẹ̀yin náà, Ọlọ́run ṣe máa ń ṣe dáadáa fún mi.
Àmín.
Ṣé ẹ rí iṣẹ́ tí àwọn tí wọ́n pè mí síta yìí tí wọ́n rán mi? Iṣẹ́ méjì ni wọ́n ní màá bá wọn ṣe. Ṣùgbọ́n wọ́n ti wá sọ ọ́ di mẹ́ta mọ́ mi lọ.
Hayyakum Allah.
Wọ́n ti sọ ọ́ di mẹ́ta mọ́ mi lọ. Iṣẹ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n ní kí n bá wọn ṣe òun ni pé àmì nọ́tò àṣìfá kí n bá wọn gbé sàtífíkẹ́ẹ̀tì fún.
Ee, alákọ̀ọ́kọ́ náà.
Ni mo fi ní kọ́ òun jókòó torí pé wọ́n ní gbé sàtífíkẹ́ẹ̀tì fún. Torí ọ̀pọ̀ wò pé ìmáàmù ti wá ní káàmì náà jókòó. Torí pé mi ò fẹ́ kí ìrìn rẹ̀ jẹ́ ẹ̀mí wọ́n ní gbé sàtífíkẹ́ẹ̀tì fún.
Hayyakum Allah.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí n sọ̀rọ̀ Ọlọ́run. Iṣẹ́ méjì tí wọ́n rán mi nìyẹn.
Ee.
Ẹlẹ́ẹ̀kẹta náà wá fi kún lápò ara wọn, òun ni pé kí n bá wọn gbowó. Wọ́n ní n bá wọn gbowó.
Bàbá máa gbowó.
Èmi sì ní ìmọ̀ owó gbà.
Hayyakum Allah.
Ẹni ẹ̀ka àyà méjì ká lè tètè lọ. Ẹ lọ dáadáa o, gbogbo àwọn Mùsùlùmí. Ọba àlejò ọlá sọ wípé kúl hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Tẹ̀síìrì pọ̀ lọ́dọ̀ àwọn àfáà lórí àyà tá a kà fún wa yìí. Ṣùgbọ́n ìkan tí mo láìkì dáadáa, òun ni ìtumọ̀ tá àfáà kan fún un tó ní hal yastawi alladhina ya'lamuna al-Qur'an walladhina la ya'lamuna al-Qur'an. Pé sáà lè fi wéra wọn, ẹni tó kẹ́kọ̀ọ́ Àlùkùránì tó gbé tó sì fi ń ṣiṣẹ́ ṣe. Àtẹni tí ò kẹ́kọ̀ọ́ Àlùkùránì sáà Kò jẹ́ ní wẹ́rẹ́ náà. Ẹ wà àwọn ọmọ wa ìdí bá kẹ́rù Kùránì ní ìsìn. Ó kí àbá wa tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ fún wa. Ẹ wo èrè tí wọ́n sọ káwa tá a bí wọn ó rí. Kátó má wàá sọ èrè tiwọn. Àwa tá a bí wọn, ẹ wá dúró èrè tó sọ bá rí. Àtèrè tayé, àtèrè tàbíàmà. Tó bá jẹ́ ìyẹn nìkan náà la torí ẹ̀ fáwọn ọmọ ìlú Kùránì, àṣẹ dáadáa bá àṣẹ dáadáa fúnra wa.
Alhamdulillah.
Torí bẹ́ẹ̀, gbogbo yín kí àwa tá a lọ́mọ fún Kùránì sórí báyìí, mo kí wa kú oríire o.
Alhamdulillah.
Mo kí wa kú oríire púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọlọ́wọ́n ọba àlejò ọlá ní yarfa alladhina amanu minkum walladhina utul ilma darajat. Ọba àlejò ọlá sọ wípé gbogbo ẹni bá jẹ́ mùmí ní òdodo, ẹni gíga ni wọ́n.
Allah.
Gbogbo ẹni bá jẹ́ mùmí ní òdodo, kí lọ́nà pè wọ́n? Ẹni gíga ní gbogbo wa. Ọlọ́run wá ní nínú wa, àwọn táwọn bá tún wá nímọ̀ Al-Qur'an, tí wọ́n ní ìmọ̀ táwọn ànábì Ọlọ́run gbé lẹ̀, àwọn tó ní ipò tó ju tàwa tó kù lọ, ọlọ́pàá. Ẹwà àwọn ọmọ yìí ní ìsìn. Áyà yẹn ni wọ́n display bí o pẹ̀lú wọ́n ṣe ṣe títí arrangement.
Allah.
Àwọn gbogbo àwa tó kù tá a wá, àwa ní alẹ́ yìí là á pẹ̀lú. Gbogbo wa bá ṣe wà yìí nísìn, alẹ́ sí náà wà lóra wa. Mo tí Ọ̀yọ́ ṣe alẹ́ sí náà wà lórí ìjókòó yìí lónìí. Ìmáàmù South, alẹ́ sí náà wà lórí. Ìmáàmù Lautech, ìmọ̀ yìí ti tó náà, alẹ́ sí náà wà lórí. Bàbá wa Ustaz Abdulaziz Abdulrasheed Abba, alẹ́ sí náà wà lórí lórí ìjókòó yìí lónìí. Wàlẹ́bí na ó tún lè ìlmà. Ẹwà àwọn tó bá lè jẹ́ lábọ́ ní Màlúkúrán. Gàdàjà àwọn nìkan ni wọ́n gbé sókè tó ga jàwá yòókù lọ.
Allah.
Bí ọ̀rọ̀ Àlùkùránì ṣe rí nìyẹn sábà tó kù tá Àlùkùránì.
Allah.
Torí bẹ́ẹ̀, bí ipò wọn ìṣe rí bí wọ́n ṣe ṣe arrangement hall yìí táwọn wà lókè yìí, Kùránì ló sọ wọ́n dẹni tó jókòó lókè ibi táwọn yìí. Àwa tó kù tá a jókòó sálẹ̀, àwa ò lé Kùránì bíi tiwọn, bá a sì ké bíi tiwọn, àhá sórí bíi tiwọn, bá a há sórí bíi tiwọn, àrántí ẹ̀ bíi tiwọn, bá a rántí ẹ̀ bíi tiwọn, kò dùn lẹ́nu wa bíi tiwọn, gbọ́dọ̀ lẹ́nu wa bíi tiwọn, ọpọlọ tí wọ́n sì mú pérépéré ju tàwa yòókù tá a já gbàlagbà lọ.
Allah.
Walladhina utul ilma darajat ló sọ wọ́n dẹni tó jókòó lókè.
Allah.
Ọba tó ti wá gbé yín sókè lónìí òní padà dá yín padà sílẹ̀.
Àmín.
Gbogbo àwọn àyókù náà táwọn fẹ́ máa mọ wọ́n gòkè. Èyí tó lè sọ wọ́n dẹni òkè, òun ní kí ni ó? Al-Qur'an. Al-Qur'an nìkan ni kì í já èèyàn bọ́. Ìkan náà àwọn tábì ó ní arfa an-nasi inda Allahi manzila. Pé ẹni tí ipò rẹ̀ tó ga jù níwájú Ọlọ́run, man kana bayna Allahi wa bayna ibadihi, òun làwọn tí wọ́n bá lè jẹ́ intermediary láàárín Ọlọ́run àtàwọn ẹrú sí ẹ̀. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tábí ìwà abilé rè pé mánìhù àwọn owó wá ní ó ní humul anbiya wal ulama, hum al-anbiya wal ulama, wípé àwọn wo ni wọ́n lè wà láàárín Ọlọ́run àti gbogbo àwọn ẹ̀dọ́ Ọlọ́run tó dá, tí wọ́n lè jẹ́ intercessor láàárín wa, tí wọ́n lè sọ tọ́lọ́run fẹ́ fún wa àti tọ́lọ́run ò fẹ́, tí wọ́n lè pè wá lákìyèsí, tí wọ́n lè sọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí wọ́n lè sún wa mọ́ tọ́lọ́run fẹ́ àti tí ò fẹ́. Àwọn wo ni o? Àwọn tí wọ́n bá jẹ́ àwọn ànábì Ọlọ́run, àtàwọn tí wọ́n bá jẹ́ ulul ilm, àwọn tí wọ́n bá ní mímọ̀ bí àwọn ọmọ yìí báyìí nìsín. Àwọn ọmọ yìí nìsín, nínú àwọn tí wọ́n ní ipò tí kò wọ́n ga pọ̀ gan níwájú Ọlọ́run ni wọ́n wà. Kí ló sọ fún ẹni tó ní ipò gíga? Al-Qur'an. Ẹ jẹ́ ẹgbẹ́ ilé ìfún ẹ wá lọ bí iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́kẹta. Wọ́n ní man àrọ́dà nọ́gọ́, ìkan náà wọ́n táwọn náà lóye. Wọ́n ní man àrọ́dà nọ́gọ́ ila majalis al-anbiya falyanzur ila majalis al-ulama. Ìwọ tó rà wà ànábì Ọlọ́run rí. Wọ́n ní tó o bá fẹ́ mọ àwọn ànábì Ọlọ́run, o fẹ́ rí wọn báyìí kọ́ máa wò wọ́n, o sì bá wọn láyé. Ànábì Nóà ti lọ, Ànábì Ibrahim ti lọ, Ànábì Yahya ti lọ, Zakariya ti lọ, Isa ti lọ, Musa ti lọ, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti lọ. O ò rí wọn rí, ó wá kàn fẹ́ ní a touch of who they are. Ó Fẹ́ wò pé báwo gan wọ́n ṣe rí, kébì náà tiẹ̀ fíìlì báwọn ànábì Ọlọ́run ṣe rí. Wọ́n láwọn tí wọ́n jọ wọ́n lórí ilẹ̀ ní kíní o, àwọn tí wọ́n mọ Al-Qur'an. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin òbí bẹ́ẹ̀ bí àwọn ọmọ yìí tí wọ́n fi jọ ẹni tó mọ Al-Qur'an yìí, tí wọ́n fi jọ àwọn ànábì Ọlọ́run yìí, mo kì í kú oríire. Ọba àlejò ọba mi jẹ́ ọba jẹ́mọ́ yín lọ́wọ́.
Àmín.
Yá parí ẹ̀. Ṣe rí nǹkan kan tó kù tí mo fẹ́ kí gbogbo àwọn òbí ká fi kún báwọn ọmọ yìí. Wọ́n ti ní Al-Qur'ani, ẹ má yẹ wọ́n dúró, ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Ìmọ̀síkò àbá oníwàkà náà wákàlẹ̀ Yorùbá, ó ní ẹ̀ka sọ pé ẹ̀ ti kéwú, ẹ̀ ti gbọ́n,
Ẹ ti mọ̀ tán.
Ìmọ̀ sì tún pọ̀ gan yàtọ̀ sí
Ìsọ̀rí. Ìmọ̀ sì tún pọ̀ yàtọ̀ sáyé nípa bàbá.
Ṣé táwọn ọmọ ìké tó yanjú? Àlẹ́ lè bá ara àṣà ni wọ́n yanjú. Kí ni mo sọ fún yanjú o?
Àdébì bá ta sá.
Ni wọ́n yanjú nínú kéwú. Wọn àti ìmọ̀jù bẹ́ẹ̀ lọ ní lẹ́kùn tí wọ́n wà. Bá a bá wá sọ fáwọn eléyìí, lẹ́kùn tí wọ́n wà ní òkè wọn ni pé wọ́n yanjú àlẹ́ bá ta sa. Wọ́n lè identify letter, wọ́n lè identify consonant, wọ́n lè identify vowel, wọ́n lè sọ papọ̀ kí wọ́n pronounce ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èké tí wọ́n mọ̀ ní ẹ̀kọ́ bẹ́ẹ̀ lọ, èyí tó kún fún ni pé wọ́n mọ̀ ọ́n lórí lọ́pọ̀lọpọ̀ àfa ọmọ.
Allah.
Nínú táwọn ọmọ yìí ju èmi lọ ní ìsìn láti jù mí lọ, láti jù mí lọ. Ẹ̀ṣẹ̀ wọ̀ wọ́n ní pé kí ni o, gbogbo wọn ni wọ́n há Kùránì sórí, èmi ọ̀há.
Hayyakumullah.
Ọ̀gá mi ni wọ́n fi há Kùránì báyìí ní ìsìn.
Subhanakumullah.
Mufti Ọ̀yọ́ State ní bá nínú ojú lọ, kọ́lá wọn náà há Kùránì tẹ̀lé wọn yìí.
Hayyakumullah.
Wọ́n ní kẹ́yìn tó ní mufti lọ́ há Kùránì fún mi. Mo rò wọ́n ti yé. Torí bẹ́ẹ̀, ẹ bá wà á kú àwọn yóò ti mọ̀ tí wọ́n há sórí. Wọ́n bùkátà sí ìmọ̀ náhùn, wọ́n bùkátà sí sọ́ọ̀fù, wọ́n bùkátà sí bàlágà, wọ́n bùkátà sí àkídà, wọ́n bùkátà sí tàwíì, wọ́n bùkátà sí fẹ́kì, wọ́n bùkátà sí àrùn. Gbogbo àwọn fònóòn tí ó jẹ́ kí ìmọ̀ yẹn dúró dáadáa lára wọn, tí wọ́n fi lè ní confidence láti lè sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀. Báwọn wá fi balẹ̀ pẹ̀lú mímọ̀ tẹ́lẹ̀ bàbá ta wọ́n láyà àti ìbọn tí wọ́n mọ̀ kó tó nǹkan. Ìyẹn ni ká sáré ẹ̀ láwọn ọmọ yìí. Bá a bá wá fẹ́ kí abẹ́ yanjú ẹ̀ pátápátá, nǹkan ẹyọ kan tó kù, òun ni ká jẹ́ kí ìwà wọn dáa.
Allah.
Bó ṣe lè kéèyàn mọ Kùránì tó, tí wàá rẹ̀ ọba dá ọmọ nǹkan kan. Làwọn àbísọ yìí pé láìsàn ìjàmbá ẹ̀ àbúwá àbẹ̀tò zàkínà.
ليس الجمال بأفواه تزيننا.
Ìjàmbá jàmáàlú ilmi wal adab.
إن الجمال جمال العلم والأدب. إن الجمال جمال العلم والأدب.
Ìmọ̀ ti bẹ, èyí tó kù ní ìwà.
ليس الجمال بأفواه.
Èyí tó kù ní kíni o, ìwà. Ìwà yẹn wọ́n kọ́ lọ́dọ̀ ẹ̀yin bẹ́ẹ̀ bí wọn, torí bẹ́ẹ̀ bá ṣe àwọn náà máa ṣe. Ìwà yẹn wọ́n kọ́ lọ́dọ̀ àwọn olùkọ́ wọn, torí tá bá kọ́ wọn ni wọ́n máa múlò. Torí bẹ́ẹ̀, ẹ múra dáadáa láti kọ́ wọn ní ìwà. Ẹ̀yin náà ti kúrò lọ́nà èké o. Ẹ kúrò ní.
Ọmọ ike.
Ṣe lárúbáwá wọn gbọ́dọ̀. Wọn gbọ́ Yorùbá. Ẹ ti kúrò ní rẹ́lìs. Àwọn yóò gbọ́ Yorùbá. Ẹ ti kúrò ní. Ọlọ́run yóò dáa fún yín.
Àmín, àmín.
Mo táwọn yẹn ti yé yín dáadáa, Ọlọ́run ti sọ yẹn sì ní àkàkà. La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Aha, ọ̀ya. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n rán mi. Wọ́n ní kí n fún Ájì Aminat àti Bani certificate. Wọ́n wá ní báwọn ṣe ń ṣe ni pé àwọn kọ́kọ́ máa ń pe àwọn òbí tí wọ́n bí wọn. Àìbẹ́ẹ̀kọ́ tọ̀ ẹ̀yin òbí bẹ́ẹ̀ bí. Bàbá rẹ̀, bàbá wa Khalifa Mansur Abdulhamid Èjìdé, bàbá rẹ̀ nù. Ẹnìkan wá sọ fún mi bẹ́ẹ̀ pé Gárùbà bàbá rẹ̀, mo ní Gárùbà náà tó bẹ́ẹ̀ kúrò lò. Mo ti wí inú ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ́ gbàgbà yìí.
Wọ́n ní nígbà wọn mú sátífíkẹ́tì wá fún mi, èmi ò tí ì orúkọ tó wà ní sátífíkẹ́tì. Wọ́n ní mọ́ ẹ máa bá wa pèsè sátífíkẹ́tì fún ọmọ yìí. Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀ lọ́fẹ́ gbọ́ta bàbá rẹ̀. Wọ́n ní Gárùbà, wọ́n ní Gárùbà kò. Gárùbà kò tó bẹ̀ kó ló ń bàbá rẹ̀. Gárùbà kẹ̀. Bàbá wa yà nípa wọ́n dé. Owó wọn ní ga. Owó ni wọ́n ní kí n gbà.
Owó ni.
Al-Khalifa Mansur Abdulhamid Èjìdé. Bàbá dáadáa, bàbá àlùbáríkà. Ọlọ́run ní jẹ́ bàjẹ́ bá ní ìbàdàn ẹgbẹ́.
Àmín, àmín.
Àwọn tí wọ́n máa ń sàmì ọ̀wá. Ẹ jẹ́ máa ń wíwẹ̀ kí n gbogbo lé lóru. Alhaji Murtado Ibrahim Oníbúrẹ́dì, ₦100,000. Alhaji Abdulrasaq Salahudeen Alágúnmu, bàbá onímọ́sálásí, ₦100,000. Akéwèjẹ Mùsùlùmí gbogbo lẹ̀ Ògbómọ̀ṣọ́, ₦50,000. Bàbá wa Alhaji Ishaq Pàkòyí, ₦50,000. Alhaji Ibrahim Àjàgbé tó ṣe ₦50,000. Alájàṣẹ́ ọmọọba. Alhaji Ìdòwú Alájàṣẹ́, ₦20,000. Ah, Èjìdé one, Èjìdé gangan, ₦50,000. Ọ̀yà tí kálukú máa dá tiẹ̀ lọ́yọ̀ ọ̀fẹ́ ẹ̀fọn alákàá nọ́mbà, ẹ̀fọn alákàá nọ́mbà. Ẹyọ àká nọ́mbà ẹyọ kan náà ní ẹ̀kọ́ ẹ̀kọ́ kọ́kọ́ tó bí pọ̀. Wọ́n á lọ wọ lórí ìjókòó báwọn ẹ̀yà máa rí bí ọmọ wọlé. Ta ni ẹ̀ tí ì pé ìra rẹ̀? Náà. Náà ẹ̀ wọ́n kọ́. Islamic Brotherhood of Nigeria, Ògbómọ̀ṣọ́ Zone, ₦20,000. Alhaji Ibrahim Gbọ́dẹ̀ríyì Adéwàdé Yorùbá Ògbómọ̀ṣọ́ land, ₦50,000. Tairu, Engineer Tairu, ₦20,000. Alhaji Ibrahim, ₦20,000. Ta ló wà bẹ́ẹ̀ láti ìpè Garuba? Garuba wá dá sí kiri àbúrò rẹ̀. Wọ́n ní ọmọ Garuba ní rárá, mo ní mo lábúrò Garuba. Náà bó ti rí náà lọ. Náà. Alhaji Garuba Àṣìfà ọmọ lèmọ́mù lókè ọlọ́kọ́, ẹ̀gbọ́n Àmínà, ₦100,000. Mr. Daniel Adésáyé lòun àbúyẹ lòun Adétòkun, ₦5,000. Èèyàn ní dáadáa ni wọ́n. Ọmọ tí ₦10,000. Tó ti yẹ yìí.
Bàbá wa ìdílé one 50,000 wọ́n ti sẹ́ndẹ̀.
Wọ́n announce ló ń disturb yourself.
Ahsan Allah.
Ìyá wa Alhaja Farida Fadé Èjìdé, àwọn náà ti dé bí. Làrẹ̀, àwọn náà ti dé bí. Kò ní don't announce ẹ kọ̀ọ̀kan orúkọ yẹn ẹ má kàn lọ bàbá síbi tí wọ́n jókòó sí yẹn. Ẹ yóò rí tí yóò máa wọlé.
Ọ̀wọ́lé.
Yóò máa wọlé báwọn. Ṣé ẹ rí èmi fúnra mi, èmi náà bá Àmínà wá. Àbẹ̀ wọ́n bá Àmínà wá. Àwọn ọmọ kan wà tó ṣe pé Àwọn òbí wọn invite mi gangan. Wọ́n mú invitation wá sí ọ́fíìsì mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo sì fẹ́ yanjú gbogbo ẹ̀ kí n tó máa lọ. Àmínà bàbá rẹ̀ mú Ẹ̀gbọ́n rẹ̀, dárúkọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ invitation wá.
Invitation wá.
Ẹ̀hẹ́n. Abdulaziz, Abdulbasit, Unique, bàbá tiẹ̀ náà mú invitation wá bá mi. Then ẹlẹ́yà àti ń ta akéré ní ẹ̀gbẹ́ mọ́sálásì. Abdullahi Bashir, wọ́n di mélòó? Wọ́n di mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú invitation wá fún mi nìyẹn.
Bẹ́ẹ̀.
Ọmọ kọ̀ọ̀kan 20,000 naira látọ̀dọ̀ ìmọ̀mú àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó jẹ́ 60. Ẹ̀yìn kí ló ń pẹ̀ ọmọ mú tí lẹ́ẹ̀kan 20, ó jẹ́ 80. Ẹni mo jókòó sí ibẹ̀ yẹn, kí ló ń pẹ̀ bàbá wa Wálé Àdìgún, àwọn náà wá sọ fún mi ní ìjókòó mi láti sọ fún mi. Orí ìjókòó bí wọ́n ti sọ fún mi. Ẹ̀yin náà ₦20,000. Then the thousand ibi tí mo jókòó sí, àwọn náà wá bá mi, wọ́n lọ́mọ àwọn ṣe wò nímọ̀ ní ìlú sọ pé torí pé bí wọ́n ti wí 20,000 àkókò ₦120,000. Ẹ má kàǹtì wá kí n ẹlẹ́ni tí ó transfer ẹ̀ fún yín.
Ẹ̀yà ọlọ́run
Mo ti kó lọ́dà àwọn tó wọ́n mọ̀ lọ yìí ẹni tí ó transfer ẹ̀ lè ṣe ọlọ́run mọ́tà ìṣe ọlọ́run àmì náà ǹdẹ́ ìjàmbá gba certificate. Jókòó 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 gbà jókòó gbà ẹ̀yọ́ ń fọ́tò.
Inú mi ti tún dùn ee, ara mi sì tún yá.
Alájà.
Ìgbà ọmọ kéwù lágboolé wa. Ara mi sì tún yá.
Látọ̀dọ̀ alájà ìdìde ẹ̀tẹ̀ lálàájá wá ẹ̀tì yàtọ̀ fún bàbá wa. Ṣé ẹ ti yà tán? Ẹ̀yà fọ́tò kìí ṣe bíbíà.
10,000 naira.
Ẹ̀yà ẹ̀ka má mi wọlé ni.
Allahu Akbar.
Ní àtẹ̀yẹ ní ìdílé ọlọ́pàá ṣe fi àlùbáríkà sí.
Àmín.
Àwọn ọmọ yìí pátá ọlọ́jẹ́ wọn ní àlùbáríkà.
Àmín.
Ọlọ́jẹ́ wọn yẹ kí wọ́n yẹ kí.
Àmín.
Bàbá wa Khalifa Mansur Abdulhamid Ejide, ọlọ́run yóò dáa fún yín.
Àmín.
Ọlọ́run ní yẹ wálẹ̀.
Àmín.
Pẹ̀lú òkú Ọlọ́run, gbogbo tẹ̀sẹ̀ pátá ọlọ́run bàbá yín fẹ́.
Àmín.
Gbogbo ọkùnrin yín kọ̀ ọlọ́run ní jẹ́ ṣẹlẹ̀ sí.
Àmín.
Ìjọ ṣẹlẹ̀ sí láti wá máa fọwọ́ bojú láàárín Ògbómọ̀ṣọ́ gbogbo bí tẹ́ ẹ bá dé láyé, ọlọ́run ní jẹ́ ṣẹlẹ̀ sí. Àlùbáríkà láhàwùlà. Sọ pé ara ayé ní ìbọn.
Wọ́n ní bẹ́ẹ̀.
Àbúrò alájẹ́ ìdìbò kò fẹ́ ṣe pé wá dé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún lọ fà á.
Wọ́n lọ fà á.
Bí wọ́n bá bá fà á. Onírànmọ́ sùúrù ọmọ Súlíyá.
Ara lé níbẹ̀ wọ́n níbẹ̀ wọ́n sì ṣe lọ́fà wọ́n lọ́fà. Bí wọ́n bá yí ìbọn bí wọ́n bá tàfà. Onírànmọ́ sòrò ọmọ sílíyà.
Ayé mi sọ
Wọ́n lọ́sẹ̀.
Wọ́n sì tún lọ fà á. Ọkùnrin ọkọ̀ jáde. Ara ayé láṣẹ.
Wọ́n lọ́sẹ̀.
Wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Bàtà àṣẹ
Tí wọ́n bá ṣe pé onírànmọ́ sòrò ọmọ sílíyà. Ara lé níbọn wọ́n níbọn wọ́n sì ṣe lọ́fà wọ́n lọ́fà. Bí wọ́n bá yí ìbọn bí wọ́n bá tàfà. Onírànmọ́ sòrò ọmọ sílíyà.
Ara ayé lọ́ta.
Wọ́n lọ́fà.
Wọ́n sì tún lẹ́tù.
Wọ́n lẹ́tù.
Ara ayé lọ́ta.
Wọ́n lọ́fà.
Wọ́n sì tún lẹ́tù.
Wọ́n lẹ́tù.
Ayé ọ̀tá
Bí wọ́n bá lẹ́tù. Onírànmọ́ sòrò ọmọ sílíyà. Ara lé níbọn wọ́n níbọn. Wọ́n sì tún lọ́fà wọ́n lọ́fà. Bí wọ́n bá yí Bí wọ́n bá bàbá onírọ̀mọ́ ìṣòro ọmọ sóríyá.
Àwọn relics wọ́n ti má kàǹtì wá fún mi.
Láti wá.
Ẹni tó wù mí kí n fún tí ó ṣe sọ́dá pọ̀ ní àpò ara rẹ̀, tí ó ṣe sọ́dá pọ̀ járíà.
Ẹ̀yà kò wọ́n lọ.
Ẹ ti ládàá rẹ̀ ọmọ lọ láéláé. Ọ̀wọ́ ni bàbá wa Alhaji Nurudeen. Ẹ bàbá wa, ẹ wá kà, ẹ wá kà, ẹ wá kà ní gbogbo ayé.
Ẹ̀wá gbà.
Bàbá Nurudeen.
Bàbá Rijali Muhammad.
Rijali Muhammad.
Rijali Muhammad.
Ẹni lápò ara yín, ẹ bá transfer 120,000 sí Reddit.
Wọ́n ní Allahu Akbar.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ gbèsè sí lọ́rùn. Ọlọ́run ó máa bára yín ká. Ìsìn náà ní kẹ́ ẹ ṣe kọ́lá láti. Ọlọ́run mẹ́ta ìdí orí bẹ́ẹ̀.
Gbogbo àlùkáwà ní bá a ṣe nígbà yìí, ẹ lọ yà káàtì gbogbo ẹ̀ tó wọlé.
Allahu Akbar.
Àwọn Alhaji Mansuru Èjìdé Ayọ̀adé Motúnráyọ̀.
Náà.
Gbogbo wọn pátá.
Owó àdúrà lẹ́yìn ìlú.
Allahu Akbar.
Náà ẹ tún gbọ́, ẹ jẹ́ kí n tún tí wọ́n wúyẹn wí dáadáa kẹ́ ẹ gbọ́. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n pledge níbí pátá lórúkọ bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid Èjìdé. Wọ́n ní gbogbo aláàtì yẹn ló ti wọlé pátá tí òkú kankan. Ọlọ́pàá dàgbà bàbá sí.
Allahu Akbar.
Kí lórúkọ ọ̀gá yín? Relis.
Malam Sobir.
Malam Sọ̀fún. Ó sì ní sùúrù púpọ̀ náà.
Allahu Akbar.
Ọlọ́ba ló ti.
Amina.
Ilé ẹ̀kọ́ Relics, Ọlọ́run ò ní ní ọ́ bàjẹ́.
Àmín.
Tí ìbá ṣe torí security ni, ìbá sọ fáwọn ọmọ tèmi náà, Relics ni wọ́n lọ.
Allah.
Bàbá mi sọ bẹ́ẹ̀ torí security.
Insha Allah. رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Jazakumullahu khairan.
Àmín.
Ọlọ́run máa ṣe dáadáa fún bàbá wa ìmọ̀ púpọ̀.
Àmín.
Ọlọ́run ní pẹ́ lórí dáadáa.
Àmín.
Bàbá wa Mufti Ọ̀yọ́ State.
Allah.
Wọ́n ti sẹ́ǹdì owó wa.
Àmín.
Ẹ̀rẹ́ jẹ́ kí a lè fẹ́.
Àmín.
Náà, a lọ sọ́dọ̀ ọmọ tí ó kàn. Òun náà ni Abdul Samad Abubakar.
Torí
Abdul Samad Abubakar.
Pápápá.
Ó kéré fún wa.
Pápápá.
من الشيطان الرجيم. وإن الذين يستفتونك من الحق ليخرجوك منها فإذا لا يلبثون خلافك إلا قليلا. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. قل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
بارك الله فيك.
Allahumma amin.
Kí àwọn adájí Abdulsamad Abubakar kí wọ́n gbéra sọ. Àtàkùn kan mẹ́sìndínlẹ̀ lẹ́fẹ̀ẹ́.
Àti ìpínlẹ̀ wọ́n bá káwá nàrí ní ilé ẹ̀kọ́ yìí.
Bẹ́ẹ̀ni, ìlú yàtọ̀ bẹ̀rẹ̀.
Àwọn bàbá tí wọ́n ní Abdulsamad Abubakar. Ẹ̀yin là ń retí ẹgbẹ́ mi síta. Ẹ̀dá kò táwọn bàbá bá ti ń ké káwọn òbí ẹ̀ láwọn ọmọ bẹ́ẹ̀. Ọdún ti lọ.
Dádì Abubakar.
Má kọlu mi ọjọ́ wà fún ẹ bọ́ọ̀lù.
Bàbá Abubakar Abdulsamad.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Kí ló fẹ́ fi máa rí ilé ẹ̀kọ́ yìí?
Ladies.
Bàbá mi, mo bísí látàárọ̀ ni o ti yẹ kí yín, mo ti ń kí yín báyìí. Ṣé rí pé lẹ́bù sẹ́yìn ti yàtọ̀ bàbá? Ẹ rí bó ṣe múra ní ìsìn.
Ó ti rọrùn.
Àbí o?
Ṣé ti rí? Ṣé ti rí báyìí?
Ah, ṣé mo rí nǹkan gbà?
Ẹ ti rí, ẹ ti rà mí.
Bàbá máa ń rìn fún mi rẹ̀.
Dàbí ọkọ ìyàwó ilé. Ẹ dàbí ọkọ ìyàwó ilé.
Kò sáwọn pé unique ò tí ì ṣe ọdún tiẹ̀. Ṣé torí unique ọdún máa lọ?
Ẹ wá pa ẹsẹ̀ lẹ́sẹ̀.
Ẹ̀sùn ìyá ẹkú ìnáwó náà, ọlọ́wọ́ fi ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ọlọ́wọ́ ìdíkù yìí ńlá bẹ́ẹ̀ wàlà hawla wàlà quwwata illa billah. Ẹ̀jẹ̀ lọ sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà ní LAUTECH lọ́wọ́ àbùsàlá Tijani ọtí lọ sàtífíkẹ́tì sàtífíkẹ́tì kúrà tí o ní ní pé owó lọkùnrin náà certificate Abdulsamad Abubakar. Àwọn bàbá wọn ti bá sàmáàtú dọ̀kítù. Àwọn bàbá wọn dọ̀kítù Ṣáàkì Bàbá sí àwọn ni wọ́n bọ̀ wá pírẹsẹ̀ntì certificate fún Abdulsamad Abubakar. Ayá ti jẹ́ wà pàdé àwọn bàbá. Ọlọ́run mú wọn lágbàdà. Abdulsalam Tijani. تفضل مشكورا مأجورا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس على الأعمى حرج ولا على الأعرج حرج ولا على المريض حرج ولا على أنفسكم أن تأكلوا من بيوتكم أو بيوت آبائكم أو بيوت أمهاتكم أو بيوت إخوانكم أو بيوت أخواتكم أو بيوت أعمامكم أو بيوت عماتكم أو بيوت أخواتكم.
Arówó náà.